Downstairs before. And I am ready. I am fully ready to take it upstairs. Okay o, if anybody have a cool, cooler, coolest day, I arrest myself.
Corporate Pictures tún gbé jáde sinimá titun Èbóbú.
Rebecca Akindele, the new general manager.
Ẹ̀rọ Sinimá ìkẹrìnrán wò.
Abẹ́lé pípà.
Sinimá titun
Búrẹ́dì ọlọ́mbrẹ́là.
Oh, pizza.
25 year.
Okay, kí ni official
Rukayat Lawal, Ìyá Ìbàdàn, iṣẹ́ ńlá ló ṣe. Sinimá
Wọ́n sì lè wá ẹni mọ́mọ́ ní sẹ́ẹ̀sì.
Tí ẹ bá tètè change new general manager yìí, ẹni olúwa ti company yìí mọ̀.
Sinimá titun Ìbọn Òbu, Bad English. Bí n bá dé títí Ọlọ́run ó pànà mọ́. If I cover push push, God go kill potato. Kálí èbó ya ìbọn òbu. Rukayat Lawal Ìyá Àbàdàn. Ó fẹ́ ìbọn òbu mi gbòòrò títí. Ó balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́. Ó fẹ́ ìbọn òbu falẹ̀ ya yẹ bọ́ gbàù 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 sí gbòòrò ayé. Ẹ wo, ẹ tún gbọ́kàn sí i.
Láíláí, no do I can do my doing. Ẹlẹ́ni ò ní gbà sí èmi ṣe. I went to school and I can't book. Mo ti ń sọ fún ọ nọ́mbà with time pé
Àfikẹ́ méje nǹkan aláta tẹ́ ẹ bá wọ sinimá yìí lọ́wọ́. Epo búra kọ́ni ẹ̀. Ó ti fọ́nì jù. Ẹ̀rín àríntàkìtì ni láti bẹ̀rẹ̀ dópin. Ẹ máa gbọ́ dẹ́ndẹ́ igi la ń gbọ́ vocabulary lẹ́nu Ìyá Àbàdàn nínú sinimá titun yìí, Èbọ̀ Òbu, Bad English. Written and produced by Rukayat Lawal Ìyá Àbàdàn. Directed by Muyiwa Ademola Authentic. Starring Muyiwa Ademola, Rukayat Lawal Ìyá Àbàdàn, Fathia Balogun, Délé Òjòlé, Madam Sajẹ, Táíwò Ìbíkúnlé, Bọ́sẹ̀ Akínọlá, Jọmilójú Olúmbẹ, Akínọlá Ìyá, Àyànfẹ́ Adékúnlé Mọ̀sọ́rọ̀, Ṣọlá Pọ̀pọ̀ọlá, Aṣíwájú Ọmọ Bọ́lájí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá titun Èbọ̀ Òbu, Bad English, 100% comedy extravaganza ni. Go get your copy now.
Everywhere láti attend sí client.
You are shitting. Yeah! He slap, slap, slap me. He beated me like I was a baby. Allow me using my power as general manager to sacking him. Now, now.
Will you shut up your mouth and keep your quiet permanently?
Àwa tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ àtàwọn rẹ̀jẹ̀rẹ̀jẹ̀ pẹ̀lẹ́yìn gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀ sí òye kálá association a kàn fún rẹ̀ ní bíi association of blood takers ni.